My own thought is a big bit. It's not a big difference, but let me say this. Yorùbá ní tí ojú bá farabalẹ̀, dandan á rímú. For some of us, we keep making, well, not me, some people keep making the same mistakes in the sense that if you look at the people that are causing these controversies, these are people that are one way or the other bitter, upset because Joseph Aloba is not relating with them. It's as simple as that. This platform you're talking about, this one that Lagata and Bossman went on, this person has always had, has never liked Gurexy because she felt there was a day they were supposed to speak with Baba. She called Gurexy and Gurexy said, Bóyá ó rẹ Baba or something that day. Immediately, she threw a tantrum. Check the list of these people that were told that you're discussing here. The list of people, all of them are always throwing tantrums. Nobody is a novice to fracas on Facebook. I was dragged into it. And my reason for mentioning this is that I study people. I understand people a little bit. These people you are talking about are hypocrites. Ṣèké ṣáájú ni wọ́n. If they don't get their way, they throw tantrums. Look at at least three or four people in the past 4 or 5 days, and this current one. That's why I say it. Kò kí ń ṣe pé bóyá èèyàn ò lè bá èèyàn ṣe. Tó bá ti mọ ẹni yìí, tó ti mọ ìwà ẹ̀. Yorùbá máa sọ pé ìwà ò kì í fi oníwà lẹ̀. You cannot save everybody. You cannot be everybody's friend. Everybody cannot like you. As of this morning, I was still telling Bossman, be careful nǹkan tó ń drag ara ẹ̀ into. Because it was the same one that said that girl called her, that girl in Abuja called her and was crying. The way he was talking, like he was kind of pleading for her. This is somebody that started all this yama yama. This is somebody that is usually always like this. Alábòsí elétekéte ni. Ìyẹn ló wá sọ pé ó ń pè ẹ́, ó ń ké sí ẹ lọ́rùn. Gbà tó máa ṣe nǹkan tó ṣe, did she call you? Was she crying when she did what she did? These are people that have beef with Gurexy. I don't understand how people are not looking at things. Another thing that I want to say, these people throwing tantrums. Tell me which one of them has not said they're not doing justice for Mohbad again. Ó ṣe já àwọn èèyàn tó ṣe justice for Mohbad. Àwọn ló ń dájà ilé. Ó ṣe já wọn. Èèyàn tó ti sọ pé òun ò ṣe. Why are you entertaining such people? Èèyàn tó lóun ò ṣe justice for Mohbad mọ́. Why are they still at it? There is a record of all of them saying they don't want to do justice for Mohbad again. So why are they back into it? Justice for Mohbad benefit wọn ni. Wọ́n rí nǹkan nídìí ẹ̀ nìyà. Tó bá rí nǹkan nídìí ẹ̀, they won't be doing what they're doing. Nobody got a letter and was called or invited into justice for Mohbad. You came willingly. So if you want to freaking leave, you can leave willingly. Òkun ni gbogbo nǹkan tá à ń sọ yìí. Tá a bá ṣàn lọ síwájú, à ṣàn lọ sẹ́yìn. Ẹ lè máa ṣẹnu méjì pẹ̀lú ọ̀rọ̀ ilé ayé èèyàn. These are people's lives we're talking about, people's emotions. You will sit comfortably somewhere and you'll be abusing people. Kí ló ṣẹlẹ̀ gangan? These people will let me dáríjì now. If they feel somebody has defend or stop them from relating with Joseph Aloba, ẹ dẹ̀ mú sẹ́nu.
Pálapàla pọ̀ lórí social media yìí o. Àtọ̀pọ̀lọ́ tó tó mí tó tó ṣẹ́gìrì síyàn lára àti tí ò tó ṣẹ́gìrì síyàn lára ló máa ṣẹ́gìrì síyàn lára. Mr. Gurexy, mo dẹ̀ máa sọ fún yín, ara àbọ̀ kẹ́ máa lọ platform káàkiri nìyẹn. Kò sẹ́ni tó lè sọ fún mi pé kí n lọ bá anybody lórí platform kankan. Ẹni tí n bá relate pẹ̀lú tájọ on the same page ni màá lọ sórí platform ẹ̀. Kò sọ́mọdé nù gbogbo wa. Mr. Gurexy will say, "I don't care what they say." You don't care, but some people care about you. Maybe you don't understand that. When things happen, some people will come to your defense. But you don't see it, and it's as if you don't appreciate that. Ẹni tí ò tó yín tó ń bá yín sọ̀rọ̀ anyhow. I don't understand. Kò yé mi. And I want to say this, and I'm not sorry to say it. It is in this justice, in my 54 years in my life, justice for Mohbad, ni mo ti rí tí ọkùnrin ya ẹlẹ́jọ́ wẹ́wẹ́ jù, wọ́n rojọ́ jù. Wọ́n ro, wọ́n máa kàkàkà báyìí bí ẹyẹ ìbákà ni. Ẹ fẹ́ dá, ẹ fẹ́ dá, ẹ fẹ́ dá ń bí, ẹ fẹ́ dá lọ́hùn. It's not possible. Nobody is a baby now. It is not possible that you are good everywhere. Maintain your lanes. Look at the bridge of your nose with your eyes. You will see your nose if you look down at the bridge of your nose. What is it? You are claiming you want justice for Mohbad, and you're not doing it. You're not doing what you're supposed to be doing. What is with all these distractions? All this is the fact that they don't have reach out to Baba. Baba Mohbad is not a secret person that you cannot relate with. Ẹ lè máa bú Joseph Aloba wájú, kẹ́ máa expect, kẹ́ máa bú wájú, kẹ́ máa bú kọ́nà, kẹ́ máa bú láàrin, kẹ́ expect ń ṣe kó bá yín ṣe. Is that possible? Everybody deserves their respect. What is it? You want to be tarnishing his image. You want to talk bad about him. Yes, you want him to be talking to you. And when he refuses to, you start throwing tantrums. Nobody brought any placenta into this justice for Mohbad. You have gone. All of you have gone. One, all of you that you are throwing all these tantrums, you have said you are not doing again. Ẹ jọ̀ọ́, kí lẹ padà wá ṣe? Adéwálé yẹn láàárọ̀ yìí, I slept very early. I will say it here, and I've said it this morning. I don't like that man. I can't relate with him. Because onírọ́ ni. Quote me. Detòla Adukè. This morning about 2, 2:30 something, he called my phone. This is somebody I've never spoken to in my life. I mean, right on the phone. Have I had a chat with him or spoken to him during when we were in the group thing? Yes, we talked about justice for Mohbad. Why the freaking hell was he calling my phone? What is he calling me for? When he called, unfortunately for him, I saw his name right underneath his number. And I saw the missed call. And I sent a WhatsApp message. I said, "Who is this?" He said, I don't know how some Agbalagbas can lie. And he now sent me, I have it. He now sent me a message back that he saw this missed call on his phone. And I told him, I said, "You could not have seen this missed call on your phone because I don't even know who you are and I don't have this number and I've not even made any call to Nigeria today." Meaning, which means you are a scam. And he said he's sorry, he apologizes. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bí kí ló ń pè mí fún? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ń wá kiri ìwọ ọkùnrin? Ṣe báyìí olóyìnbó alákọ̀wé ni ẹ ṣe bó kàwé oní masters, oní PhD. What are you looking for in justice for Mohbad? I called you out and you blocked me on TikTok because I called you out. Adewale Oyinlola, don't you ever call my number again because you're not somebody I want to relate with. I do not know what you want to gain out. You have a motive. Bóyá torí ìwé tó fẹ́ kọ lórí Mohbad. Maybe that's why you're doing all these things you are doing. After you have said you're not doing justice for Mohbad again, you went to Abuja. Not only did you do that, you called Baba Mohbad. Not only did you do that, you told Baba Mohbad that, ah, ọmọ tó ṣe protest yẹn, Abuja ló ń gbé. Ah, bóyá tí n bá ń bọ̀ ṣé kí n gbé dání.
Ẹ rọra máa parọ́ náà. Bàgbàlagbà ni ẹ́. One paint, òun paint Joseph Aloba as if it was Joseph Aloba that told you to bring her. Of course, costly demands when you asked. There's nothing wrong. If he has any biased mind against her or over, he won't tell you pé kò gbé dání tó bá ń bọ̀. Wákàtí mélòó lẹ fi wà pẹ̀lú Joseph Aloba tí hall go close? You didn't even do a whole day with him. You are so petty, Adéwálé Oyinlọ́lá. Mo mọ̀ pé òun gbọ́ mi bí ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Bó o gbọ́ mi, àwọn kó ọ̀tí á wá sọ fún ẹ. Ẹ Mohbad tó kú gan tá à ń sọ̀rọ̀ lé lórí. CCTV ilé ẹ̀ kò ṣiṣẹ́. Ìwọ wá ló fẹ́ lọ gba CC. Orí kò petty gan ṣá. You want to go and collect the CCTV of the restaurant that you went to go. You are akúṣẹ̀ ni ẹ. Because nǹkan tó ṣe, oúnjẹ tó rà fún wọn, ó fẹ́ káwọn èèyàn rí. Wá ló fẹ́ lọ gba CCTV restaurant. On top waiting, ọ̀gbẹ́ni.
Wọ́n má tẹ̀lé bá wa get CCTV ilé Mohbad kan jọ
Wọn ò rí tí ilé Mohbad, tí restaurant ló fẹ́ lọ gbà.
Ilé tó fẹ́ fi get ti restaurant ẹ jọ ẹ bá
I mean, I don't understand it. What is it? What is it with these people? These people are throwing tantrums because they don't have a hold on Mr. No, and Mr. Joseph Aloba, if he is a free person, yes, he needs to be careful. But ṣé rí, ó yẹ kí èèyàn máa wo results nǹkan míì gbà mí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ká ní Mr. Muyiwa did not dissolve the groups. Ṣé nǹkan tí ní bàjẹ́ jẹ léyìí lọ? Kí lẹ̀ ń wá? Kí lẹ fẹ́ mú? Olóò fẹ́ kọ̀wé lórí Mohbad. You want to write a book on Mohbad. Ọ̀gbẹ́ni, you be ṣebí dem talk say you be rich man. Maintain your lane now. Your likes don't come to things like this. Wọn kì í dá sí ọ̀rọ̀ báyìí. Wọ́n ló lówó ni ẹ́. Ó máa gbé owó lẹ̀ ni. Wàá dé o dẹ̀ ní bojú ẹ̀yìn. If you know you don't want justice, stay. Ó ti kọ lẹ́tà o. Má gbàgbé o. I'm going to post it on my page so people can see that you're actually out of it. You are too much of a petty man. You talk too much. You want to narrate something. Láti ìgbà tó ó dẹ̀ narrate ẹ̀ títí títí títí, ó lọ wákàtí 2.5 lórí pé ó ń sọ bó ṣe lọ bá bàbá Mohbad, tó kúrò ńbẹ̀, tó lọ gbé, tó kúrò ńbẹ̀, tẹ lọ jẹun. Ó dẹ̀ ń kà bí ẹyẹ. Wọn ò fẹ́, wọn ò fi omi gbóná ju ẹ lẹ́nu ni ọkùnrin kùnrin. Oh my God, justice for Mohbad. If we are not learning, hey, èèyàn ò lè gbọ́n mọ́ o. Àwọn àgbàlagbà lélẹ́yìí o, so called àgbàlagbà. Everybody cannot like everybody. You don't like them, don't manipulate the situation. Don't twist things. Don't lie on people. Àwítọ́ ọmọ tó wà lábújá lèmi ni mo, èmi ni mo pọkọ òun. Mo pè náà ní ẹ lọ́pọ̀lọpàá ẹ wá. Kọ́kọ́ ẹ fà ẹ létí kó sọ ọkọ ẹ ti bá ẹ wí pé má ṣe justice for Mohbad mọ́. Èyí tó sọ fún ẹ ló ń rìn kiri. Ìwọ ṣe jóyè obìnrin tí ò gbọ́ràn báyìí. Ìwọ náà ló ń rojọ́ kiri. Kí ló ṣẹlẹ̀ gangan? Ó fojú ọwọ́ ṣiṣẹ́, ó fẹsẹ̀ dànù. Àwọn tó fẹ́ gba ilẹ̀, tó ń gba ilẹ̀, wọ́n wà ní bòjì. This man here on this platform, do you know how he freaking celebrated you? I was on this platform that day and I refused to celebrate you, and I am very proud of myself that I did not. Kò túnú kankan lára ẹ, kò dẹ̀ tún lára èmi. Kò túnú kankan lára ẹ, kò túnú kankan lára èmi náà. Bọ́ jẹ́ kí èèyàn máa téèyàn bá ti rí nǹkan, like I said, tójú bá farabalẹ̀ dandan arímú. When we see things, but I don't know what it is. Sometimes you can't, there's some things that you can't do with sentiments. Irú ẹ̀bẹ̀ wo ni girl yẹn fẹ́ bẹ̀ tẹ́ fẹ́ gbọ́ for now? Saying I'm sorry doesn't cut it sometimes. Your attitude and your actions must speak volumes. So you lot cannot survive without justice for Mohbad. That's what it simply means. A so-called rich man that is àwọn ọ̀tẹ̀dọ́lá ń kọ́ mo rò bí likes wọn ló wà ní. Ìyẹn wá dé wálé. Ó wọ́n àwọn irú àwọn ọ̀tẹ̀dọ́lá máa gbówó lẹ̀ ní pé kọ́ lọ́ fi ṣe gbá, kọ́ lọ́ fi ṣàwo. Àwító ló o fẹ́ ṣe accountability inú justice for Mohbad. You that you have not even accounted for your own lives. Ẹ jẹ́ kí n mute mic mi náà ṣe.